Is great, so great, and we sing hallelujah.
Mo tún gbé dé o, oyin mọ́mọ́ adùn. Hello everyone, your lovers of Yoruba with TK. I hope you all are doing great. I trust you all are well. Yes, so this week on this program, we wouldn't be having a lesson, but there is this phrase, this Yoruba phrase, I want you all to translate into English language from Yoruba language. Pardon me to call it, what's this? Somebody borrow me a word now to call it. Maybe I should say a translative riddle. So there is this phrase anyway, I want you all to translate from Yoruba to English, and the person that can translate it the best would get a prize on Yoruba with TK. So ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Yorùbá with TK ní gbogbo bí tẹ́ ti ń gbọ́ mi káàkiri àgbáyé. Ṣàlàáfíà ni gbogbo yín wà. Lórí ètò yìí lénìí, a ní ṣe ẹ̀kọ́ tí a máa ń ṣe, ṣùgbọ́n ó ní ọ̀rọ̀ gbólóhùn kan tí mo fẹ́ jẹ́ kí ẹ bá wa sọ, kẹ́ bá wa túmọ̀ láti èdè Yorùbá sí èdè Gẹ̀ẹ́sì. So màá sọ ọ̀rọ̀ yẹn fún yín láìpẹ́ yìí. Ẹ túmọ̀ ẹ̀ láti Yorùbá sí Gẹ̀ẹ́sì. Ẹni tí ó bá dẹ̀ lè túmọ̀ ẹ̀ dáadáa, tí ó túmọ̀ ẹ̀ dára jùlọ, ó máa gba ẹ̀bùn lórí ètò Yorùbá with TK. Okay, so the word is ọ̀rọ̀ tí mo fẹ́ yẹ kẹ́ bá wa gbólóhùn, ọ̀rọ̀ gbólóhùn tí mo fẹ́ yẹ kẹ́ bá wa túmọ̀ ni: ó di pẹ̀kí, ó di pẹ̀kí, gbogbo ohun rere pàdé mi lọ́nà, ó di pẹ̀kí. Màá tún tún sọ. Ó di pẹ̀kí, ó di pẹ̀kí, gbogbo ohun rere pàdé mi lọ́nà, ó di pẹ̀kí. So that's the word, guys. Translate it as much as you can from Yoruba to English. The best translated one would get a prize. Thank you all for listening. See you again in 2 weeks by God's grace. Ẹ ṣé tí ẹ tún gbọ́ mi lórí ètò yìí, ẹ̀yin ará mi. Mo fẹ́ jẹ́ kí ẹ fi ránṣẹ́ sí àwọn èèyàn yín. Send it to your friends, your family, your colleagues, all Yoruba geniuses. I just want us to do the riddle, uncover the riddle as much as we can, just translate it as much as we can. And yeah, just for the crack, I want people to tell me what the translation they think it is on the page. Put your comments, your answers in the comment section there. And see you again in 2 weeks' time. Màá tún rí yín lọ́sẹ̀ 2 tó ń bọ̀ lágbára Ọlọ́run. Ẹ fi ránṣẹ́ sí àwọn èèyàn yín, gbogbo àwọn onímọ̀ ìjìnlẹ̀ Yorùbá. Kẹ́ jẹ́ ká wo bí wọ́n ṣe máa túmọ̀ ẹ̀. Ó dìgbà.
God is great, so great, and we sing